Olórí oko orílẹ̀-èdè yìí, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ o lórí bí agbára yóò ṣe bọ́ kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti bí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, yóò ṣe gba ìjọba padà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí òun fúnra ẹ̀, ìyún òun Bọ́lá Ahmed Tinubu, tóun náà yóò sì rí ìbò rẹpẹtẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027. Ẹ rántí wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀, ọwọ́ ìjọba APC ló wà látìgbà tí olóògbé Isiaq Abiola Ajimobi tó ti ń ṣe gómìnà. Ṣùgbọ́n nígbà tí Abiola Ajimobi tó parí sáà lọ́dún 2019, níṣe ni ó mà jẹ́ ìyàlẹ́nu nítorí pé ẹgbẹ́ òṣèlú PDP wọ́n mà gba àṣẹ kúrò lọ́wọ́ ẹ̀, ìyẹn nígbà tí gómìnà Ṣèyí Mákindé ti ẹgbẹ́ òṣèlú PDP tó fẹ̀yìn olùdíje tí Ajímọ̀bí àti ẹgbẹ́ òṣèlú APC fà kalẹ̀, ìyẹn olóyè Adébáyọ̀ Adélábù, ẹni tí ó gba ayé mọ̀ sí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì, tó jẹ́ mínísítà ọ̀rọ̀ iná lásìkò yìí, tó fẹ̀yìn ẹ̀ janlẹ̀. Látìgbà náà òní Mákindé ni ló ti ń ṣèjọba, tó sì tún wọlé sáà kejì lásìkò ètò ìdìbò àwọn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọdún 2023. Ṣá o, kàkà kí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n ṣera wọn lọ́kàn, kí wọ́n sì máa sáré láti gba agbára kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP, níṣẹ́ ni ẹgbẹ́ náà ló máa fọ́ sí méjì, tó sì jẹ́ pé igun ẹgbẹ́ méjì ló fẹ́ wà báyìí, ìyún igun ẹni tó jẹ́ olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2023 ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Sẹ́nẹ́tọ̀ Teslim Fọlárìn, àti igun Adébáyọ̀ Adélábù, ìyún Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì. Ṣá o, pẹ̀lú bọ́rọ̀ ṣe wá ń lọ yìí, Tinubu ti ṣe ọ̀rọ̀ ara ẹ̀ ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀, nítorí pé ó gbàgbọ́ pé bí nǹkan bá ń lọ báyìí, kì í ṣe ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ni yóò kó bá, ó ṣeé ṣe kó tó kó bá òun fúnra òun lásìkò tóun bá ń wá ìbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Eléyìí ló gbọ́ pé ó jẹ́ kí Tinubu bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí bí APC yóò ṣe gbàjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì ránṣẹ́ pé olóyè Teslim Fọlárìn sí ilé ìjọba l'Àbújá ìtànpè ní Aso Rock tàbí Aso Villa lọ́sẹ̀ tó kọjá. Níbẹ̀ ní Tinubu ni ló ti farabalẹ̀ gbọ́ ẹ̀dùn ọkàn Teslim Fọlárìn, tó sì pa Fọlárìn láṣẹ pé kó lọ parí ìjà tó wà láàrin òun àti Adébáyọ̀ Adélábù, àti pé kí àwọn méjèèjì kájọ fọwọ́sowọ́pọ̀ kán sì mú ìṣọ̀kan bá APC láti gbàjọba kúrò lọ́wọ́ PDP lọ́dún 2027. Eléyìí kan la gbọ́ pé ó jẹ́ kí Fọlárìn kí ó tẹ̀lé àṣẹ tí Tinubu pa fún un, tó fi ṣàbẹ̀wò òjijì sílé Adébáyọ̀ Adélábù lọ́sẹ̀ tó kọjá yìí, èyí tó ya àwọn èèyàn lẹ́nu nítorí ọ̀tá tó wà láàrin wọn. Bẹ́ẹ̀ làwọn méjèèjì ti jọ parí ìjà, tó ti jọ panu pọ̀ ipá wọn yóò jọ ṣiṣẹ́ pọ̀ láti gbàgbára kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP. Tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sì fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀rọ̀ tí Tinubu bá Fọlárìn sọ lọ́sẹ̀ tó kọjá ń ló fa ìṣọ̀kan tó fẹ́ wà láàrin wọn báyìí.